الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba aládìpẹ̀lẹ̀ ẹ̀san rere, ọba tí ó ṣe wípé ọ̀ràn èèyàn lọ́jẹ́ lórí gbogbo ẹni tí ó bá fẹ́ sórí rẹ̀ pé kó jọ́sìn fún. Àtọrọ ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ fún aṣíwájú ẹ̀dá, olùṣìpẹ̀ ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba rán kí ó máa jẹ́ ìkẹ́ àti àtùpà fún gbogbo olùgbàgbọ́ òdodo, ẹni tí Ọlọ́run ọba tí ó ń ṣe ìlérí pé ẹnikẹ́ni tí ó bá ṣẹ́pa sí ọ̀nà rẹ̀, dájúdájú onítọ̀hún ti nù ní ànù tí ó fojú hàn. Kí Ọlọ́run ọba kí ó ṣọ́ wa níbi ànù. Ní òní pẹ̀lú ògo Ọlọ́run ọba, a ó tẹ̀síwájú nínú tírà tí àwọn àfáà wa ń kà fún wa, léyìí tí ó ṣe wípé wọn ò ráyè bá wa jókòó lónìí torí ìrìn àjò. À ń tọrọ nọ́dọ̀ Ọlọ́run kí ó ṣọ́ wọn ní ìrìn àjò náà. Láàdá tí a máa rí níbi ìjókòó yìí, kí Ọlọ́run ọba kí ó mú ẹ̀pin tiwọn náà bá wọn, kí Ọlọ́run ọba kí ó ṣọ́ wọn dé láyọ̀ àti àlàáfíà. Lónìí pẹ̀lú ògo Ọlọ́run, á gbéra lórí báàbù tuntun, báàbù nọmba 67, báàbù tí àáfàá fún ní àkọlé la tahqiranna jaratun li jaratiha walau firsi nashatin. Àwọn hadisi tí ó síwájú wọ́n ń ṣe àlàyé fún wa nípa ẹ̀tọ́ aládùúgbò tàbí alábàágbé, èyí tí ó ní ẹ̀tọ́ sí kí a ṣe dáadáa sí ní gbogbo ohun tí a mọ̀ ní dáadáa. Bákan náà, ẹ̀tọ́ rẹ̀ ni kí a má fi aburú kàn, kí a sì kọdínà gbogbo aburú tí ó bá sojú wa pé ó fẹ́ kàn. Àáfàá kí Ọlọ́run bá kí ó fi ọ̀run kẹ́, nínú báàbù tuntun yìí, wọ́n tún wá fẹ́ ṣe àlàyé kan fún wa léyìí tó ní í ṣe pẹ̀lú ọrẹ, pàápàá jùlọ sí alábàágbé, léyìí tí ọ̀nà jẹ́ ọ̀kan nínú àwọn ìṣe dáadáa tí a ṣe sí alábàágbé. Nínú àwọn hadisi tí ó ti síwájú, wọ́n ní kí a ṣe dáadáa sí. Lábẹ́ ilé àfáàfẹ́ mú hadith wá láti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé nínú dáadáa tí a ṣe sí alábàágbé wa, òun náà ni búbùn lẹ́bùn, ẹ̀bùn búbùn láàrin àwọn èèyàn. Nǹkan kan ni tí ó ṣe kókó, torí wípé a máa mú kí ìfẹ́ kí ó wà láàrin àwọn èèyàn, kódà bó jẹ́ pé wọ́n ń bínú ara wọn tẹ́lẹ̀. Ẹ̀bùn, gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe wí, wọ́n ní nǹkan kan ni tó jẹ́ pé tí a bá ń ṣe fúnra wa, a máa nífẹ̀ẹ́ ara wa. Kódà téèyàn bá ń ṣe sí ẹranko, ẹranko nífẹ̀ẹ́ rẹ̀ ká tó wá léèyàn. Nínú ìtàn kan tí wọ́n máa mú wá, wọ́n ní arákùnrin kan ń bẹ, ó fẹ́ gbalé. Ìgbà tí ó délé tí ó fẹ́ gbà, àwọn ará àdúgbò tí wọ́n rí pé ilé yìí ló fẹ́ gbà, wọ́n wá lọ bá lẹ́yìn pé ilé tó fẹ́ gbà yìí ò ní lè gbé bẹ́ẹ̀ má gbà. Ó ní kí ló dé? Wọ́n ní kò sí ẹni tó gbalé náà.
Àyàfi kí ó kó jáde síwájú kí owó tó san tó pé. Torí wípé ẹni tó nílé ó ní ajá kan tó gbé sílé. Ajá yìí ń burú, kò fẹ́ àlejò. Torí náà gbogbo àjòjì tó bá gbalé, torí búburú ajá yìí yó padà kókó ni. Arákùnrin bá ní tó bá jẹ́ tajá ni kò ṣòro. Arákùnrin yìí gbalé. Wọ́n ní ní ọjọ́ àkọ́kọ́ tí ń bọ̀, bó ṣe yọ lajá bẹ̀rẹ̀ sí ní gbó. Ní arákùnrin yìí bó ṣe súnmọ́ ajá yìí, lọ bá sí báàgì tó gbé dání, bẹ́ẹ̀ lọ yọ ẹja díndín tọ́ra, ó sì dálẹ̀ fún ajá. Ní ajá bẹ̀rẹ̀ sí ní jẹja, òun sì kọjá wọnú ilé. Látìgbà náà ojoojúmọ́ tó ń bá ń bọ̀ yóò bá ajá ra nǹkan bọ̀. Ó wá débi wípé ajá yìí ti mọ déédéé àsìkò tó ń bọ̀. Yóò lọ jókòó, yóò máa retí rẹ̀. Wọ́n bá ti ń bọ̀ báwo ni ó sáré lọ pàdé rẹ̀. Yóò sin dẹ́nu yàrá rẹ̀ kó tó di pé yóò fún ní tó fẹ́ fún. Ìṣe dáadáa tí arákùnrin ṣe sí ajá, òun ló débi wípé ajá nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì rí léyìí gbé nírọ̀rùn. Torí náà gbogbo ẹ̀dá tẹ̀yàn bá ń jọ gbé, gbogbo bó bá ṣe burú tó, ọ̀kan nínú àwọn ọ̀nà tí èèyàn gbà wọnú ọkàn rẹ̀, tọkàn rẹ̀ ọ̀rọ̀ tí ó sì nífẹ̀ẹ́ èèyàn, òun náà ni mímọ́ fún lẹ́bùn. Eléyìí ló fà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ń fi ń ṣe wá lójú kòkòrò kí a máa fúnra wa lẹ́bùn, pàápàá jùlọ alábàágbé wa. Ní ìtọ́jẹ́ pé ìfẹ́ ọjọ́ kan nínú àwọn tí a ní bùkátà sí láti lè gbé ní ìrọ̀rùn. Àfààní báàbùn ojúpọ̀nà kan, látàkìránà járatun lè járatiha, pé alábàágbé kan kí ọmọ fi ojú di nǹkan kan tí ó fún alábàágbé rẹ̀. Wàlọ́ fírìsì na ṣáàtìn, wọ́n ní kọ́dà bọ́ sọ pé fírìsìn ní fírìsì rẹ̀ ní pátákó ẹsẹ̀ àbí pátákó ẹsẹ̀ àgbò tàbí àgùntàn tàbí ewúrẹ́, pátákó ẹsẹ̀ rẹ̀ ní tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà eegun lásán ni, kìí fi bẹ́ẹ̀ dùn. Téèyàn bá sè ó ṣeéṣe kí ó fa omi ọbẹ̀ yún mu. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ omi ọbẹ̀ lẹ́yìn ó rí pọ́nlá, kìí ṣe pé ẹran kan ń bẹ lára rẹ̀ lọ títí. Wọ́n ní kọ́dà bó ṣe eegun yìí ní agbára rẹ̀ ká, kí ó má fi ojú kéré rẹ̀, kó má wò pé mélòó náà ni tí ń tó máa fún ẹnìkan nínú rẹ̀, tàbí kó má máa wò pé àṣé tí mo bá fún un kò ní wò pé ìǹpọ̀hún lébi sẹ́rù nǹkan báyìí lọ́tọ́ sí i, torí náà kọ́ wá kọ̀ láti fún. Òjíṣẹ́ Ọlọ́run bá ní kó má ṣe bẹ́ẹ̀. Ìwọ̀nba tí Ọlọ́run ọba bá fún ní agbára kó sí. Lábẹ́ eléyìí, àfa mú àwọn hadisi tó ń bọ̀ wáyé wá. Hadisi alákọ̀ọ́kọ́ wọn ní haddathana Ismail ibn Abi Uwais qala haddathani Malikun an Zayd ibn Aslam عن عمرو بن معاذ الأشهلي عن جدته أنها قالت: قال لي رسول الله صلى الله عليه وسلم: يا نساء المؤمنات، لا تحقرن امرأة منكن لجارتها ولو كراع شاة محرق. Ní hadithi yìí, afágbà wá láti ọ̀dọ̀ àfáwọn Ismail ọmọ Uwais, látọ̀dọ̀ Malik, látọ̀dọ̀ Zaid ọmọ Aslam, látọ̀dọ̀ Amr ọmọ Mu'adh. Èyí tó gbà wá láti ọ̀dọ̀ jaddatihi, ó ní pé màmá màmá rẹ̀ tàbí màmá bàbá rẹ̀, léyìí tí òun jọ́ kan nínú àwọn sàbí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n wọn ò dórúkọ rẹ̀. Annaha qalat, wọ́n ní wọ́n sọ báyìí wípé qala li rasulullahi sallallahu alayhi wa sallam, ní òjíṣẹ́ ọlọ́ọ̀bá tí ìkí àtọ́lọ́ Ọlọ́run bẹ fún wọn sọ fún mi báyìí pé ya nisa almu'minat, ẹ̀yin obìnrin tí ẹ gbàgbọ́ ní òdodo. Ó ní pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó dojú ọ̀rọ̀ yìí kọ àwọn obìnrin tí wọ́n jẹ́ olùgbàgbọ́, gbogbo wọn lápapọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run ọba ń bá wí. Ó ní la tahqiranna imra'atun minkunna li jaratiha, kí obìnrin kan nínú yín kí ó má fojú di tí ó fún alábàágbé rẹ̀, walau kura'a shatin muharraq, Ní kọ́dà bọ́ jẹ́ pé kura àṣà ní pé pátákó ẹsẹ̀ àgùntàn muharrak léyìí tí a yan, kọjá pé pátákó ẹsẹ̀ rẹ̀ nìkan èyí tó jẹ́ pé yíyan rẹ̀ eegun lásán ló wà lára rẹ̀. Eléyìí omi ọbẹ̀ tí ó rí fàmúgò sí mbẹ́ torí pé a yan ni. Òjíṣẹ́ Ọlọ́run bá ní wọ́n jẹ́ pé tí agbára rẹ̀ ká ní kó má fojú di láti fún alábàágbé rẹ̀, pé kí ó fún bágbára rẹ̀ ṣe ká nítumọ̀ kan. Nítumọ̀ míì yóò gba ìtumọ̀ pé látàkìránà mọ́ràtún minkunna li jaratiha, pé ẹni tí alábàágbé ẹnìkan nínú yín bá fún kí ó má fojú di, kódà bó jẹ́ pé kò ju pátákó ẹsẹ̀ àgùntàn lọ. Pé agbọ̀n méjèèjì ni hadith yìí ń bá wí, agbọ̀n ẹni tí ó fún yàn àtàgbọ̀n ẹni tí ó gbà. Torí wípé ẹni tí ó fún yàn, gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé, ó lè mọ̀ wò kó kéré, kìí ṣe pé kọ̀ láníyàn àti fún un, ṣùgbọ́n kọ́ mọ̀ wò pé nǹkan kínkínní yìí náà ní ń fún lágbájá, sí òní dà gẹ́gẹ́ bí àfojúdi. Ẹ̀bùn míì ń bẹ tó jẹ́ pé téèyàn bá fún yàn, bí ìgbà tí èèyàn fojú bíntín rẹ̀ ni, yóò máa rò lọ́kàn rẹ̀ pé ṣé kò ní rí bẹ́ẹ̀, ṣé kò ní mọ̀ wò pé mo fojú di òun. Òjíṣẹ́ Ọlọ́run bá ní kí ó má ṣe bẹ́ẹ̀, àníyàn dáadáa tó ní kí ó fi fún un. Bákan náà kọ́ mọ́ máa wò pé kò tí ì kóhun lẹ́nu, mélòó náà ní pátákó ẹsẹ̀ àgùntàn dépò pé wọ́n tún máa fún ẹlòmíì nínú rẹ̀. Kọ́ má rò bẹ́ẹ̀, wọ́n ní kò tó nǹkan ní sọ ní ìdáhùn. Torí náà ìwọ̀nba in tí ó bá lè fún nínú rẹ̀ kó fún. Ṣíṣe bẹ́ẹ̀ ọjọ́ kan nínú àwọn ìjọsìn, torí pé àṣì òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ló ń tẹ̀lé, yóò sì gbẹ̀san lórí rẹ̀. Yàtọ̀ síyun nínú àwọn dáadáa tí ó bí náà ni pé yóò fi ìfẹ́ sí ọkàn alábàágbé rẹ̀, pé wọ́n mọ bára wọn gbé tìfẹ́tìfẹ́. Bẹ́ẹ̀ ni ìtẹ́lẹ̀mí náà bá ní ẹ̀ńtẹ̀yàn ṣe fún lọ́pọ̀lọpọ̀ ọgbà, òun náà ò ní fẹ́ kọ́ lọ lásán, òun náà ronú àti ṣe. Ó sì ṣe kọjá pé èyí tó wọn ó ṣe yóò sì wá ju eléyìí lọ. Ó sì ṣe kọjá pé oore tí ó tún ti ẹ̀yìn rẹ̀ wá nílé ayé yàtọ̀ sí èyí tí ń retí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kó tún ju eléyìí lọ. Bákan náà ẹni tá a fún nígbà míì èṣù lè fẹ́ lòun náà, kọ́ máa ro lọ́kàn rẹ̀ pé à ṣé lágbájá ò tiẹ̀ rí nǹkan kan fún mi àfirú nǹkan báyìí, èmi kí ni ń fi nǹkan báyìí ṣe? Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní kó má rò bẹ́ẹ̀, kó rò kó gbà pẹ̀lú ọkàn pé ntí lágbájá ní agbára ni, ìbájẹ́ pé lágbára jù báyìí lọ kò bá sí. Torí náà kí ó gbà pẹ̀lú ọkàn bẹ́ẹ̀. Ìní tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó ń tọ́ka sí lábẹ́ hadith yìí, a rí wípé ó ń tọ́ka sí ṣíṣe dáadáa sí alábàágbé, ṣíṣe dáadáa sí ní gbogbo ohun tí a mọ̀ ní dáadáa, débi pé a mọ̀ bùn lẹ́bùn. Gbogbo ẹ̀bùn tí a bá fẹ́ bùn, èèyàn wá ní ṣe ju agbára rẹ̀ lọ, torí pé mo fẹ́ ṣe dáadáa sí alábàágbé, ìní lọ jẹ gbèsè. Torí pé mo fẹ́ ṣe dáadáa sí alábàágbé, ìní lọ gbé nǹkan ní nǹkan kí n máa fún. Ìwọ̀nba tí Ọlọ́run ọba fún mi nínú rẹ̀ náà ní ti yọ tí ń sì fún. Eléyìí àwọn olùmọ̀ tí wọ́n ń ṣe àlàyé ní orí hadithi, wọ́n ní alábàágbé tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó ń tọ́ka sí, wọ́n ní gbogbo alábàágbé tó ṣeé ṣe kí ó gbà ní. Ṣùgbọ́n nínú èyí tí ó tún tóbi jù tó yẹ kéèyàn ó mójútó dáadáa, òun náà ni alábàágbé tó jẹ́ pé ẹjọ́ mú yàrá tira yín, nǹkan kan wá tó ń bẹ tó so yín pọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ń tó so yín pọ̀ yìí mọ̀lẹ́bí ni, ó jẹ́ mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n ní irú ẹni báyìí gẹ́gẹ́ bí a ṣe kà sẹ́yìn nínú hadithi, ẹ̀tọ́ tó ní lórí èèyàn ó nípa ju ti alábàágbé tí èsè mọ̀lẹ́bí lọ. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ọ̀ǹgàn ló fi tọ́ sí jù kẹ́yìn ò ṣe fún. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn alábàágbé tí à ń tọ́ka sí láyé yìí, èyí tó sọ wọ́n pọ̀ náà ni ọkọ. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tí ọkùnrin bá ní ju aya kan lọ, wọn a máa gbé níbì kan náà, wọn ò mú lẹ́kùn tira wọn. Ó ṣeé ṣe kí wọ́n máa dáná ní ọ̀tọ̀ọ̀tọ̀, torí wípé ẹ̀tọ́ tí ṣẹ̀ríà ṣe fún wọn, ọ̀nà ni kí wọ́n ṣe ẹ̀sà tó bá wù wọ́n.
Àwọn olùmọ̀ nípa fíkì wọ́n ṣe àlàyé pé ẹni tí ó bá fẹ́ fẹ́ yàwó ju ẹyọ kan lọ, ìyàwó kọ̀ọ̀kan ó ní ẹ̀tọ́ sí àti máa dáná ara rẹ̀ fúnra rẹ̀. Kì í ṣe ẹ̀tọ́ ọkọ ni kó ní bó ṣe wù mí ni ẹ gbọ́dọ̀ máa dàpọ̀ ni tàbí ẹ gbọ́dọ̀ yà sọ́tọ̀ ni. Ẹ̀tọ́ tí wọ́n ní ní tó bá wù wọ́n kí wọ́n mú. Tí wọ́n bá mú yíyà sọ́tọ̀, ọ̀ràn èèyàn ló jẹ́ lórí rẹ̀, torí pé ẹnì kọ̀ọ̀kan nínú wọn ó ní ẹ̀tọ́ yìí. Tó bá wù wọ́n tí wọ́n ní a máa dàpọ̀ ni, kò sí tó burú níbẹ̀ lófin ṣẹ̀ríà. Torí náà tó bá ṣẹlẹ̀ pé wọ́n mú ẹ̀sà apá wọn máa dáná lọ́tọ̀ọ̀tọ̀, irú ẹ̀kọ́ báyìí ọjọ́ kan nínú ẹ̀kọ́ pàtàkì tó yẹ kí wọ́n mójútó. Ohunkóhun tí Ọlọ́run ọba bá fún ẹnìkan nínú wọn, kó má máa gbàgbé ẹnìkejì. Lọ́pọ̀lọpọ̀ ààyè torí owú jíjẹ, àwọn orogún a máa gbàgbé irú eléyìí ní ìtọ́jọ́ pé kò sí nínú ẹ̀kọ́ tí ṣẹ̀ríà kọ́ wa. Tígbẹ́pọ̀ bá pa wá pọ̀, pàápàá jùlọ ọkọ, bí a ṣe nífẹ̀ẹ́ ara wa ńlọ yẹ ká máa lé, kìí ṣe bí a ṣe kórìíra ara wa. Torí pé tá a bá kórìíra ara wa, yóò lápa lára àwọn ọmọ, kódà yóò lápa nínú ìsẹ̀mí wa nínú ilé. Nínú tí yóò wá mú kí àwọn obìnrin tí wọ́n jọ jẹ́ aya lábẹ́ ọkọ kan náà nífẹ̀ẹ́ ara wọn náà ni kí wọ́n máa ṣerú eléyìí fúnra wọn. Ìwọ fún mi mò ń fún ọ, òun fún mi mò ń fún ọ, àwọn ọmọ ń rí eléyìí yóò máa fìfẹ́ sáàrin wọn. Àwọn ọmọ rí pé àwọn òbí àwọn náà rẹ́pọ̀, ìrẹ́pọ̀ ọmọ yóò tún máa pọ̀ sí láàrin wọn. Eléyìí ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì tí àwọn olùmọ̀ ṣe àlàyé ní abẹ́ hadithi, torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ibi tí àgbóyè èèyàn máa lọ náà ní alábàágbé, pé ilé kan pa yín pọ̀, kò sí nǹkan kan míì láàrin yín mọ́. Àwọn obìnrin tí wọ́n jọ jẹ́ aya ní abẹ́ ọkọ kan náà, wọn ò ní máa wora wọn ní alábàágbé. Lè tó sì jẹ́ pé àwọn gan wà nínú àwọn alábàágbé tí sẹ́ríà fi ń tọ́ka sí jùlọ. Bákan náà nínú hadithi, a rí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, àwọn tí ó ń bá wí tó sì dájú ọ̀rọ̀ yìí kọ, àwọn náà ní àwọn obìnrin. Ya nisa almu'minat, ẹ̀yin obìnrin, ǹjẹ́ ẹ lè yọ àwọn ọkùnrin sílẹ̀ bí? A rí pé gbogbo onílàákàyè kò ní gbọ́yé nígbọ́yé pé ó yọ àwọn ọkùnrin sílẹ̀, pàápàá jùlọ tí a bá wòye sí àwọn hadithi tí a ti kà sẹ́yìn. Ṣùgbọ́n ó ṣeé ṣe, wallahu alam, kó jẹ́ pé tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó fi ṣe àṣàyàn àwọn obìnrin, ó náà ni pé oúnjẹ ilé lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ni wọ́n máa ní agbára lórí pínpín rẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ni wọ́n ó pín bó ṣe wù wọ́n, àwọn wọ́n ń gbélé jù, àwọn ni wọ́n jọ mọ́ra wọn jù. Torí náà ẹ̀pín yìí ó fi tọ́ sí kí a ṣe àlàyé bí wọ́n ó ṣe ṣe ju fún ọkùnrin lọ. Ó sì ṣe kọjá pé léyìí ni lọ́fà tó ti ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam tó fi tọ́ka sí àwọn obìnrin. Ṣùgbọ́n gbogbo àti ọkùnrin àtobìnrin kò sẹ́ni tí àdìsí yìí ọba wí. Bákan náà lábẹ́ àdìsí yìí, àwọn olùmọ̀ wọ́n tún mú masala kan jáde. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, oúnjẹ nínú òfin ṣẹ̀ríà ọkùnrin ní ọ̀rà wálé. Oúnjẹ tí ọkùnrin bá sì pèsè, ọ̀ràn èèyàn ní lórí obìnrin láti rí wípé òun ṣe àmójútó rẹ̀, òun ò lò gẹ́gẹ́ bó ṣe wù. Kódà láwọn àyè míì àwọn olùmọ̀ ṣe àlàyé pé tí ó lẹ́tọ̀ọ́ àti tọrẹ nínú rẹ̀ láì jẹ́ pé ọkọ rẹ̀ mọ̀ sí, sọlẹ́tọ̀ọ́ àti ṣe sàárà nínú rẹ̀ láì jẹ́ pé ọkọ rẹ̀ mọ̀ sí. Nítorí pé àwọn míì ní kò sí tó burú ń bẹ̀ lópin ìgbà tó bá mọ̀ pé ọkọ yọ́nú sí. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ọkọ òun ò ní yọ́nú sí, ó ní láti gbà yọ̀dá, torí kó má jẹ́ pé látàrí pé ó fẹ́ tọrẹ yóò wá fa ìbínú ọkọ. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni tí ọjọ́ mọ́ eléyìí, torí pé eléyìí ọ̀nà wà nínú ṣíṣe dáadáa tí ó ṣe nínú dúkìá tó ṣe é ṣe kọjá ti ọkọ. Ní irú àyè báyìí yóò wòye sírú ẹ̀dá tí ọkọ rẹ̀ jẹ́. Tó bá mọ̀ pé ẹni tí ọkọ òun jẹ́ ẹnìkan ní tó jẹ́ pé tóun bá ṣe láì sọ fún un ní gbogbo ìgbà tó bá gbọ́ inú rẹ̀ ó dùn, kọ́dà yóò tún ṣàdúrà fún un. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣe kò sí ní tó burú. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ọkọ tóun ní ẹnìkan ní ẹ pé tóun bá yọrù nǹkan báyìí ó ṣeé ṣe kó bà nínú jẹ́, Láì jẹ́ pọ́ mọ̀ sí. Wọ́n ní tó ń ti pé ń tó fẹ́ ṣe ń tí ṣẹ̀ríà fọwọ́ sí ni, kó gbà yọ̀dá lọ́wọ́ rẹ̀. Ìyọ̀dá yìí kìí ṣe dandan kó jẹ́ pé ní gbogbo ìgbà tó bá fẹ́ ṣe yóò máa gbà yọ̀dá, ṣùgbọ́n tó bá ti gbà á lẹ́ẹ̀kan náà ó tó pé nígbà míì o, tí mo bá dáná yóò wù mí kí n máa fún lágbájá àti lágbájá, ǹjẹ́ ẹ fara mọ́? Kò sí yọnu, ó ti yọ̀dá ní tó bá ṣe léyìí, kò sí tó burú ń bẹ́ẹ̀. Torí náà lágbọ̀n yìí, obìnrin yóò wòye sírú ọkọ tó ní síwájú kí ó tó ṣe léyìí. Bákan náà, àgbọ́yé hadithi ó ń ṣe àwọ̀ ọkùnrin lójú kòkòrò pé obìnrin tó bá fẹ́ ṣerú eléyìí nínú dúkìá wa, káwa náà ti lẹ́yìn láti ṣe, torí wípé ohun dáadáa ni, ohun tí ṣẹ̀ríà ṣe ní ojú kòkòrò àti ṣe ni. Wallahu alam. Hadith ẹlẹ́ẹ̀kejì àfáàní haddathana Adam qala haddathana ibn Abi Dhi'b qala haddathana Sa'id al-Maqburi عن أبيه عن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يا نساء المسلمات، يا نساء المسلمات، لا تحقرن جارة لجارتها ولو فرس نشات. Látara hadithi yìí ni àfáà ti yọ àkọlé tí wọ́n fún báàbù yìí pé ẹgbà wa tún wá látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu. Ó ní òjíṣẹ́ Ọlọ́run kí ìkí àti Ọlọ́run ọba kọ́ máa bá ń sọ báyìí wípé ya nisa al-muslimat, pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, àwọn obìnrin mùsùlùmí ló ń bá wí, léyìí tí ó ń fi hàn gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam bó ṣe mú ẹ̀kọ́ àwọn obìnrin ní kókó, ebi wípé òjíṣẹ́ Ọlọ́run ọba máa fún wọn ní àsìkò táwọn náà wà jókòó pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam láti wá gbọ́ dánilẹ́kọ̀ọ́. Kódà ní ọjọ́ ọdún tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam bá ṣe útúbà tán, a tún máa rìn lọ síbi tí àwọn obìnrin wà. Ó ṣe é ṣe torí pé útúbà tó jíṣẹ́ Ọlọ́run ọba ń ṣe, ohun rẹ̀ lè mọ́ débi tí àwọn obìnrin wà torí kò tí ì sí gbohùngbohùn nígbà náà, tàbí kó jẹ́ pé àwọn nǹkan kan ń bẹ tó bá àwọn obìnrin wí jù tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam fẹ́ tẹ̀ mọ́ wọn létí. Torí náà òjíṣẹ́ Ọlọ́run ọba yóò tún wá súnmọ́ wájú lẹ́yìn ìgbà tó bá ṣe útúbà gbogbogbò tán, yóò tún lọ ọ̀dọ̀ wọn láti ṣe àdáyanrí wọn pẹ̀lú útúbà ọjọ́ ọdún. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam nínú útúbà tí yọ́ máa ṣe fún wọn, a máa ṣe wọ́n lójú kòkòrò àwọn iṣẹ́ dáadáa. Bákan náà sì máa pa wọ́n láṣẹ láti jìnnà sí aburú. Inú rẹ̀ náà ní eléyìí ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam náà wá ń sọ fún wọn pé ẹ̀yin obìnrin mùsùlùmí, ẹ̀yin obìnrin mùsùlùmí, la tahqiranna jaratun li jaratiha walau firsina sha, kí obìnrin kan kí ó má fojú di tí ó fún alábàágbé rẹ̀, kódà bó ṣe pátákó ẹsẹ̀ àgbò tàbí àgùntàn, bí àṣìṣe àlàyé síwájú. Nínú ẹgbàá wa mi léyìí tí ó jẹ́ ẹgbàá wa hadithi ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha, ọ̀nà ẹgbàá wa pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó wá tún ṣe àlékún àlàyé kí ló fà tó fi ṣe wọ́n lójú kòkòrò àti máa ṣe bẹ́ẹ̀. Ìyá ńlá wa Aisha olójíṣẹ́ Ọlọ́run bá ní fa innahu yumbitul mawadda, ó nítorí pé ẹ̀bùn tẹ́ rí yìí a máa gbin almawadda, a máa gbìn fẹ́ ara ẹni sínú ọkàn. Ẹni tó ń fúnyàn lẹ́bùn, ìfẹ́ rẹ̀ a máa wọnú ọkàn èèyàn. Wa yudhhibu ad-dagha'in, a sì máa bí kíkórìíra ẹni kúrò nínú ọkàn. Torí náà nínú oore tó ń bẹ pẹ̀lú rẹ̀, òun náà ni eléyìí tọ́jọ́ kan nínú tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó ṣe àlàyé. Àdíthì ń ṣe wá lójú kòkòrò láti máa tọrẹ, láti máa búnra wa lẹ́bùn, kódà bọ́jọ́ pẹ̀lú nǹkan kan tí ó kéré. Bákan náà, ó wà nínú ẹgbà wa pé nínú ẹ̀kọ́ tí a rí kọ́ látara òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, òun náà ni pé ní gbogbo ìgbà tí wọ́n bá bùn lẹ́bùn, òjíṣẹ́ Ọlọ́run ọba a máa fi èyí tó tóbi ju tí wọ́n bá bùn lọ fún ẹni tí ó bá bùn lẹ́bùn. Débi wípé àwọn sàábì òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní gbogbo ìgbà tí wọ́n bá ní nǹkan kan, wọ́n a máa sojú kòkòrò àti bùn òjíṣẹ́ Ọlọ́run, torí wọ́n mọ̀ pé Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam kò ní jẹ́ kẹ́bùn yẹn lọ lásán. Ó kéré jù irú tí wọ́n fún un yóò dá padà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbọ̀n òjíṣẹ́ Ọlọ́run ọba nígbà tí ọba dá tiẹ̀ padà, a máa jẹ́ àdìpẹ̀lẹ̀ tí wọ́n fún un. Eléyìí ọjà kan fún àwa náà pé ẹni tó bá fún yàn, kéèyàn náà gbìyànjú láti ṣe wọn bá agbára rẹ̀. Ẹ̀sìn Islam kò ní kí a ṣe ju gbábára wa ṣe ká lọ. Tágbára òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó bá ká dídẹ́gùn padà nírú tí wọ́n fún tàbí jù bẹ́ẹ̀ lọ, kì í ṣe gbogbo èèyàn náà ló nírú agbára yín. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé ohun tí wọ́n bá ṣe, kéèyàn náà gbìyànjú lọ́nà míì kóhun náà ò ṣerú rẹ̀. Eléyìí tá à ń bá ń ṣe síra wa, ìfẹ́ yóò tún máa gbòòrò láàárín wa. Kí Ọlọ́run ọba kí ó bùkún gbogbo wa, kí ó sì fún wa ní ọkàn àti lè máa ṣe. Báàbù wájú, báàbù shikayatil jar. Ojúpọ̀nà ni tí ó ń sọ nípa shikayatil jar. Ǹjẹ́ tí à ń bá ń bá alábàágbé gbé, léyìí tó jẹ́ pé àwọn ẹ̀kọ́ tí ẹ̀sìn Islam kọ́ wa òun ò mú lò. Ó jẹ́ ẹnìkan tí ó ń fi ara níyàn nínú dáadáa tí wọ́n ti kà fún wa sẹ́yìn pé ó wà nínú dáadáa tí èèyàn ó ṣe sí alábàágbé rẹ̀. Ó náà ni pé kọjá ni tí ó máa farada àwọn ìnira kọ̀ọ̀kan tí ó máa tọwọ́ rẹ̀ wá. Torí wípé èèyàn bí Ọlọ́run ọba ṣe dá wa, kò sẹ́ni tó pé tán. Ẹ rí i pé gbogbo ibi tí ẹ̀dá bá dá a sí yóò níbi kan tó kù sí. Ọlọ́fà tí àwọn olùmọ̀ bá ń ṣe àlàyé nípa almuhsin, ó ní pé èèyàn dáadáa, olùṣe dáadáa, ní ìtọ́jọ́ pé ó ní ipò tí ó ga jù tí ẹ̀sìn Islam tó fẹ́ ká dé. Wọ́n ní almuhsin, èèyàn dáadáa lẹ́yìn tó jẹ́ ni tó ń ṣe dáadáa, kò túmọ̀ sí wípé 100% gbogbo ohun tí ó máa tọwọ́ rẹ̀ wá dáadáa ni. Ní àwọn àkókò míì, àwọn tí ó ṣe yóò jẹ́ nǹkan kan tí ó kù díẹ̀ káàtó, rí pé ọmọ ẹ̀dá ni. Tó bá wá ṣe léyìí, kò ní máa túmọ̀ sí pé ó ti jẹ́ ní aburú. Torí tá a bá wòye sí dáadáa rẹ̀, lópin ìgbà tí dáadáa bá ti pọ̀ ju aburú rẹ̀ lọ, èèyàn dáadáa ni. Ńlọ́fà nígbà tí Ọlọ́run ọba bá ṣe ìṣirò fún wa lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, kò ní í ṣe ìṣirò fún wa lórí pé ẹni tí oore rẹ̀ tó bá pé 100% tí ò sí aburú ní ó wà àlùjánnà. Ìbájẹ́ bẹ́ẹ̀ ni ó lẹ́jọ́ ẹni tí ó wà àlùjánnà. Ṣùgbọ́n ìṣirò tí Ọlọ́run ọba ó ṣe ni pé fa amma man thaqulat mawazinuhu fahuwa fi 'ishatin radiya wa amma man khaffat mawazinuhu. Ẹni tí dáadáa rẹ̀ bá ti pọ̀ ju aburú lọ, nǹkan dàbọ̀ jẹ́ 51% ló ní, lópin ìgbà tó ti pọ̀ ju aburú lọ, ó ti di èèyàn dáadáa. Kódà hadisi fi hàn wá pé ẹni tí ó bá jẹ́ 50-50 nínú àwọn ará àlùjánnà lòun náà wà, pé a mọ̀ pé wọ́n sípò ẹni dáadáa. Ẹni tó bá kéré síbẹ̀, òun lẹni aburú. Torí náà nínú dáadáa tí èèyàn ó ṣe fún alábàágbé rẹ̀ ni pé àwọn àṣìṣe kan tó ṣeé ṣe kó máa ti ọwọ́ rẹ̀ wá, èèyàn ó máa faradà, yóò sì máa bò láṣìírí, yóò máa ṣe agbára láti rí wípé àtúnṣe wáyé, bóyá látàrí ṣíṣe wáàzí fún tàbí látàrí sísọ fún àwọn ẹni tí wọ́n lè bá sọ̀rọ̀, tí ó sì gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí ó fi mọ̀ pé àṣìṣe lòun ń ṣe, tí ó sì yí padà. Ṣùgbọ́n gbogbo bí èèyàn bá ṣe báwọn èèyàn gbé, àní máa ṣàfẹ́kù àwọn ẹni tó jẹ́ pé aburú wọn yóò pọ̀ ju tẹ̀yàn lè faradà lọ. Èèyàn ó ṣe sùúrù sùúrù, ṣùgbọ́n sùúrù ó padà tán. Tírú eléyìí bá ṣẹlẹ̀, ǹjẹ́ ó tọ́ nínú òfin ṣẹ̀ríà kéèyàn lè fẹjọ́ rẹ̀ sùn? Mo fẹjọ́ rẹ̀ sùn ẹni tí mo mọ̀ pé bọ́yá ó lè gbẹ̀tọ́ mi fún mi, bọ́yá àwọn agbófinró, tàbí mo gbé lọ ilé ẹjọ́, tàbí mo fẹjọ́ rẹ̀ sùn àwọn tí wọ́n lè bá sọ̀rọ̀ tí ó gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Nínú òfin ṣẹ̀ríà ṣíṣe bẹ́ẹ̀ kì í ṣe tó burú. Ní àfáà ní báàbù ṣìkáyàtil jar, báàbù tó ń sọ nípa mímọ́ fi ẹjọ́ alábàágbé mímọ́ fi sùn. Lábẹ́ ilé wọn mú hadith mẹ́ta wá, ní ìtọ́jẹ́ pé hadith méjì nínú wọn ó gbé ẹlẹ́gbẹ́ pé ẹyọ kan náà ni. Hadith alákọ̀ọ́kọ́ ní haddathana Ali ibn Abdillah qala haddathana Safwan ibn Isa qala haddathana Muhammad ibn Ajlan qala haddathana abi عن أبي هريرة رضي الله عنه قال: قال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، إن لي جارا يؤذيني، فقال: انطلق فأخرج متاعك إلى الطريق. فانطلق فأخرج متاعه، فاجتمع الناس عليه فقالوا: ما شأنك؟ قال: لي جار يؤذيني، فذكرت ذلك للنبي صلى الله عليه وسلم فقال: انطلق فأخرج متاعك إلى الطريق. فجعلوا يقولون: اللهم لعنه، اللهم اخزه. فبلغه فأتاه فقال: ارجع إلى منزلك فوالله لا أوذيك. Ní hadithi afágbà wa látọ̀dọ̀ Ali ọmọ Abdullah, látọ̀dọ̀ Safwan ọmọ Isa, látọ̀dọ̀ Muhammad ọmọ Ajlan, látọ̀dọ̀ bàbá rẹ̀ nítọ́gbà wa látọ̀dọ̀ Abu Huraira, kí ọlọ́ọ̀bá kí ó sì àlékún ìyọ́nú rẹ̀ lórí rẹ̀. Ó ní qala rajul, ó ní arákùnrin kan ó lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, wọ́n wá ń sọ pé: ya Rasulallah, eré òjíṣẹ́ Ọlọ́run, inna li jaran yudhini, ó ní mo ní alábàágbé kan tó jẹ́ pé a máa fi ara ni mí. Gbogbo àwọn rìwáyà àwọn ò sí àlàyé irú ìfarani tí alábàágbé yìí máa fi ara ní arákùnrin, ṣùgbọ́n lábẹ́ àlàyé yìí ó ti yẹ pé ó máa fi ara ni mí, kìí ṣe ẹ̀kan, kìí ṣe méjì, pé bóyá nǹkan kan ni tó ti ń ṣe débi pé arákùnrin irú sùúrù àti ìfaradà tó lè ní ó ti dópin, kò lè ní sùúrù, kò sì lè faradà mọ́. Ó wá gbẹ́jọ́ rẹ̀ lọ sùn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba ńlọ́wà nípò àfà, ńlọ́wà nípò adájọ́, ńlọ́wà nípò adarí. Torí náà ó gbẹ́jọ́ rẹ̀ lọ sùn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, bóyá kí òjíṣẹ́ Ọlọ́run ọba bá sọ̀rọ̀ kò fi bẹ́ẹ̀ lẹ̀, tàbí kí òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣerú ìjìyà tí ó tọ́ fún arákùnrin. Faqala, ni òjíṣẹ́ Ọlọ́run ọba wá sọ pé intaliq, òjíṣẹ́ Ọlọ́run ọba ní lọ́ọ̀lé, fa akhrij mata'aka ila tariq, lọ kó gbogbo ẹrù rẹ̀ dà síta, kó kó sáàrin ọ̀nà. Nínú ẹgbàá wa mi ò fi hàn pé kó wá jókòó síbi tó wà, síbi tí àwọn ẹrù rẹ̀ wà. Ní fantalaqa fa akhraja mata'ahu, ní arákùnrin wa lọlé, ó kó ẹrù rẹ̀ jáde bó ti ṣe Ọlọ́run bá ṣe wí, ó sì jókòó mbẹ́. Fajtama'a an-nasu alayhi, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọjá. Gbogbo ẹni tó bá wá kọjá tó rí lágbájá pẹ̀lú ẹrù tó wà níta yóò béèrè kí ni tó dé. Gbogbo wọn ó béèrè, ma sha'nuk, wọ́n bi léèrè kí ni tó ṣẹlẹ̀. Qala li jarun yu'dhini, lọ́wọ́ ń sọ fún wọn pé alábàágbé mi lágbájá ni, ìfarani rẹ̀ ó ti dópin, ìlè faradà mọ́, kí n tiẹ̀ máa gbé ta báyìí, ó tẹ́ mi lọ́rùn ju kí n wà nínú ilé tí ó ti máa fara ni mí lọ. Fadhakartu dhalika linnabi, ó ní mo wá lọ bójì ṣe Ọlọ́run bá sallallahu alayhi wa sallam, mo ṣe àlàyé fún. Faqala intaliq fa akhrij mata'ak ila at-tariq, ṣe Ọlọ́run bá wá ní kí n lọ kó ẹrù mi jáde sí ojú ọ̀nà. Ọlọ́fà tẹ́ fi rí báyìí. Faja'alu yaqulun, ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn gbogbo ẹni tó bá ti ṣàlàyé fún, ohun tí ó jáde lẹ́nu rẹ̀ ni pé Allahumma la'anhu, káì ẹni ibú nílé ìrẹ́ Ọlọ́run ọba ṣébilé, Allahumma khzihi, ìrẹ́ Ọlọ́run ọba yẹpẹrẹ rẹ̀. Pé gbogbo ẹni tí ó bá ti gbọ́ lé èpè ni wọ́n ń gbé alágbàgbé yìí sẹ́. Fabalagahu, wọ́n ní èpè tí àwọn èèyàn ń gbé sẹ́ lọ́wọ́ á dé etí rẹ̀ pé ntọ́sẹ̀lẹ̀ tọ́sẹ̀lẹ̀ ní ntàwọn èèyàn sì ń wí nípa rẹ̀ ni. Fàtàhù, wọ́n ní bẹ́ẹ̀ ló súré wá bá arákùnrin. Faqala irji ila manzilik, ọbẹ̀ ó sì sọ fún un pé kó padà sí ilé rẹ̀. Fawallahi la udhik, ó ní mo fi Ọlọ́run ọba búra, ìní fi ara ní ọmọ láéláé. Bẹ́ẹ̀ ni arákùnrin kẹ́rù ó sì padà sínú ilé rẹ̀. Hadithi ó ń tọ́ka sí pé nínú ọ̀kan nínú àwọn aburú tí ẹ̀sìn Islam kórìíra, òun náà ni kí mùsùlùmí ó máa fi ara nìyàn, pàápàá jùlọ ẹni tó jẹ́ alábàágbé rẹ̀, torí pé alábàágbé kò sígbà tí wọn ò ní jọ máa wà pọ̀, ilé ti pa wọ́n pọ̀ tàbí àdúgbò ti pa wọ́n pọ̀, kó wá jẹ́ pé ní gbogbo ìgbà ìnira ní ọmọ kan látara rẹ̀ yóò mú kí ìgbésí ayé ọkàn fúnra ẹni bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ńlá ni, torí pé gbogbo ohun tí yóò bá sokùn, gbogbo ohun tí yóò bá ṣe ìdí tí ẹ̀sìn Islam Tí ó fi gbà fún wa láti máa ṣe pẹ̀lú ẹnìkan nínú àwọn mùsùlùmí, láti máa ṣe àdúrà búburú fún tí ó sì ní sí nínú ẹ̀ṣẹ̀ yàn pé ẹ̀ṣẹ̀ ńlá ni ẹni yìí dá, torí pé ẹ̀sìn Islam ó kọ̀ fún mùsùlùmí láti máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu. La yuhibbu Allahu al-jahra bis-su'i min al-qawl. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí kí a máa sọ̀rọ̀ búburú jáde lẹ́nu. Illa man zulim, àyàfi kí a máa sọ nípa ẹni tí ó bá ṣe àbòsí. Ẹni tá àbòsí, ẹ̀sìn Islam kọ̀kọ́ kí ó wí ọ̀rọ̀ aburú jáde nípa ẹni tó ṣàbòsí fún. Pé ẹni tó ṣàbòsí fún kó bẹ̀rẹ̀ sí ní gbé ọ ṣépè, kó bẹ̀rẹ̀ sí ní bú àwọn èébú ńláńlá, ẹ̀sìn Islam pẹ̀lẹ́. Àwọn olùmọ̀ nínú àwọn sàábé gẹ́gẹ́ bí Abdullahi ibn Abbas, Abdullahi ibn Umar àti Ikrima àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nígbà tí àwọn náà ń ṣe àlékún àlàyé nípa àyà yìí, wọ́n ní tí Ọlọ́run ọba ń tọ́ka sí lábẹ́ àyà yìí ni pé ẹni tí a bò sí tàbí ẹni tá a yàn jẹ, ẹ̀ṣẹ̀ tí a ṣe ó tóbi débi wípé Ọlọ́run ọba gbà fún láti máa ṣépè. Tó bá sì ṣépè, ẹni tí Ọlọ́run ọba gbà fún láti ṣépè, Ọlọ́run ọba yóò múṣẹ. Gbogbo ohun tó bá tọrọ ní aburú lórí ẹni tí ó ṣe àbòsí fún, Ọlọ́run ọba ó múṣẹ. Náà ẹni tí ó ń fi ara ní alábàágbé rẹ̀ kó mọ̀ pé òun ń ṣílẹ̀kùn orí ibú fún ara òun ni, kọ̀mọ́rú tí ó jáde lẹ́nu alábàágbé. Ntọ́ bá jáde lẹ́nu rẹ̀ ní búburú kò jẹ̀bi, Ọlọ́run ọba sì ṣetán láti gbà. Nínú àdísì iwájú kọ́dà kò fi mọ́ bẹ́ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ń sọ fún irú arákùnrin ni pé yàtọ̀ sí pé èpè tó máa gbé sí àtọ́ máa gbé sẹ́ fúnra rẹ̀, Ọlọ́run ọba fúnra rẹ̀ ti ń gbé sépè, ni pé Ọlọ́run ọba ní ọ̀kọ̀ọ̀kan máa bìjà rẹ̀ kó tó di pé òun ò bìjà ara rẹ̀. Yàtọ̀ síbẹ̀, àwọn èèyàn ní àwọn ẹni dáadáa, àwọn náà tún wá bìjà rẹ̀, àwọn náà máa gbé ṣépè. Àṣé ẹni tí wọ́n bá ń gbé ni tí ó ṣe àbòsí tó ń gbé ṣépè, irú ẹni bẹ́ẹ̀ kò jẹ̀bi. Tó ń ti pé èyí tí ẹ̀sìn Islam tí ó fi ṣe wá lójú kòkòrò jù, tí ó fi ṣe wá lójú kòkòrò sí jù ọ náà ni kí a ṣe sùúrù. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe sùúrù tó ṣe bẹ́ẹ̀, kò jẹ̀bi rárá rárá. Hadithi kan bẹ léyìí tí àwọn olùmọ̀ọ́sẹ̀ ìyapa ẹnu nípa ǹjẹ́ hadithi tó gún régé ni tàbí rárá. Nínú àwọn tó ní hadithu sahih ni Imam al-Albani rahimahullahu ta'ala wà nínú wọn. Ní hadithi wa látọ̀dọ̀ yánlá wa Aisha radiyallahu ta'ala anha. Yánlá Aisha ó ní òun ṣe àfẹ́kùn kankan nínú àwọn tí òun ní, ní pé wọ́n jí nǹkan kan mọ́ lọ́wọ́. Ní yánlá wa Aisha wa bẹ̀rẹ̀ sí ní gbé ẹni tó jí ṣépè ní àwọn ìpín ńláńlá. Ní ìgbà tó ti ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam gbọ́ tí yánlá wa Aisha tó ń gbé ṣépè, lójíṣẹ́ Ọlọ́run bá bá ní la tusabbihi anhu. Òjíṣẹ́ Ọlọ́run bá ní mọ́ bu níwọ̀n fún pé àwọn èpè ńláńlá ni ọmọ tó fún. Ó fi hàn pé ìfi ara nìyàn gẹ́gẹ́ bí kéèyàn gbé ní nǹkan, gẹ́gẹ́ bí kéèyàn máa fara ní látàrí tó ní, bọ́yá ọmọ ni, bọ́yá nǹkan abẹ̀mí ni, tàbí nǹkan tí ẹsẹ̀ nǹkan abẹ̀mí tó ní, kéèyàn máa fara ní látara àwọn irú nǹkan báyìí, ẹ̀ṣẹ̀ ńlá ni tó jẹ́ pé gbogbo ohun tó bá ń tọrọ ẹ̀sìn Islam gbà láàyè ní aburú lórí ẹni tó ṣe fún un. Lórí náà ó tó fún ẹni tí ó ń fi ìnira kan lábàgbé, ó tó fún un ní wáàzí kó worú àdísì kó jìnnà sí ohun tí yóò mú kí Ọlọ́run ọba máa ṣépèlé, kí ẹni tó ṣe fún náà máa ṣe. Kọ́dà àwọn èèyàn láwọn ẹni rẹ̀ tí wọ́n bá gbọ́ ohun tí ó mú káwọn náà má lè ṣe sùúrù àfikún ó ṣépè fún, dájúdájú tó yẹ kéèyàn ó jìnnà sí ni. Bákan náà hadithi gẹ́gẹ́ bí àfàṣe mú wá ní àkọlé, ó ń fi hàn pé ẹ̀tọ́ ló jẹ́ fún mùsùlùmí nígbà tí wọ́n bá yàn jẹ kí ó gbẹ́jọ́ lọ ibi tí wọ́n ti gbẹ̀tọ́ rẹ̀ fún, torí shikayatil jar, wọ́n yan arákùnrin jẹ ni, ó sì gbẹ́jọ́ lọ bójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí ọba máa sọ lẹ́yìn ẹni tó yàn jẹ kò sínú tí a máa fi ẹ̀ṣẹ̀ pé ó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tá a máa fi mú, torí pé ní ọ̀kan nínú àwọn ààyè tí ṣẹ̀ríà ti gbà kí a sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ọ̀nà nílé láti lọ gbẹ ẹ̀tọ́ tó jẹ́ tẹ̀yàn tí irú ẹni bẹ́ẹ̀ fi dùn yàn. Bákan náà hadithi ó ń fi hàn pé Ẹni tí ó ń bá ń ṣe àbòsí tàbí ẹni tó ń ṣe ìyànjẹ, gbogbo ọ̀nà yòówù tá a bá mọ̀ pé a lè tọ̀ tá a fi ká ọwọ́ rẹ̀ kò níbi ìyànjẹ tí ń ṣe, kò sí tó burú níbi ká ṣe bẹ́ẹ̀. Ìtọ́jú sí Ọlọ́run sallallahu alayhi wa sallam tó ní kí arákùnrin ó ṣe, láti pé nǹkan kan ní tó yẹ pé téèyàn bá kọ́kọ́ wò yọ́ mọ̀ wò pé kò ní kó ìparun bá arákùnrin, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ ọ̀nà ti tètè máa ṣiṣẹ́ tó ṣe, ó sì tètè wá ṣe àtúnṣe, torí pé ọ̀nà tó ti ṣe Ọlọ́run bá ní kọ́ gbà, ọ̀nà kan ni tí ó tètè pe làákàyè rẹ̀ wálé. Ó ṣeé ṣe tí a bá pé jókòó ká bẹ̀rẹ̀ sí ní máa ṣàlàyé fún kó má ronú àti ṣàtúnṣe, ṣùgbọ́n ru ọ̀nà báyìí ó mú àtúnṣe wá lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tó fi hàn pé àwọn ẹni tí a lọ kẹjọ́ bá, bóyá olórí ẹbí ni, àáfàá ni, adájọ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà ó yẹ kí wọ́n jẹ́ni tí làákàyè rẹ̀ kún, pé gbogbo ohun tí wọ́n bá gbé wá bá yóò mọ ọ̀nà tó wọ́n bí gbà, nítorí pé ohun tí a fẹ́ kárí yóò tètè wáyé gẹ́gẹ́ bó ti ṣe Ọlọ́run ọba ṣe ṣe níbí. Ìjọba ń bẹ lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ó sì ṣe kó fi ìyà jẹ nìyí, ó sì ṣe kó fáìní ẹ̀, ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run ọba ò lo gbogbo ọ̀nà yún. Ẹ̀wọ̀n ọ̀nà tó òjíṣẹ́ Ọlọ́run ọba lò, nítorí pé ẹsẹ̀kẹsẹ̀ ló sì mú kíní tí a fẹ́, èsì tí a fẹ́ ẹsẹ̀kẹsẹ̀ ló mú jáde. Wallahu ta'ala alam. Bákan náà fi hàn pé mùsùlùmí yóò jẹni tí ọmọ ọbọmọ ìyá rẹ̀ kẹ́dùn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin, àwọn mùsùlùmí yòókù ọmọ kọjá, ọmọ ní àkọsí ìtọ́kàn wá pẹ̀lú rẹ̀. Gbogbo ẹni tó bá wá kọjá ní dúró tí ń bi léèrè báwọn mùsùlùmí ṣe wà nù. Nǹkan kan tó bá ṣẹlẹ̀ sí ẹnìkan nínú wọn, gẹ́gẹ́ bí ìgbà tí gbogbo wọn ló ṣẹlẹ̀ sí, torí náà gbogbo wọn ni wọ́n kópa nínú rẹ̀, wọn ò ní dáadáa, wọn ò ní ní kò sí ìtọ́ka wọn pẹ̀lú rẹ̀. Wallahu alam. Hadith iwájú nítorí pé ara hadith tí a kà tán iná ni haddathana Ali ibn Hakim al-Awdi qala haddathana Sharikun an Abi Umar an Abi Juhayfa qala shaka rajulun ila an-nabiy sallallahu alayhi wa sallam jarahu faqala احمل متاعك فضعه على الطريق فمن مر به يلعنه، فجعل كل من مر به يلعنه، فجاء إلى النبي صلى الله عليه وسلم فقال ما لقيت من الناس؟ فقال إن لعنة الله فوق لعنتهم. ثم قال للذي شكا كفيت أو نحوه. Àlékún àlàyé tó wá nínú hadithi wọ́n ní nígbà tí arákùnrin tí ó lọ bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam lẹ́ni tí ó ń fẹjọ́ sùn, wọ́n ní faqala, òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún pé ihmil mata'aka fada'hu ala tariq, ń lọ kó ẹrù rẹ kó sí ojú ọ̀nà. Faman marra bihi yal'anuhu, gbogbo ẹni tí ó bá wá kọjá ẹrù rẹ tó máa ń tó ṣẹlẹ̀ sí ọ yóò ṣépèlé ẹni tí ń fi ara ní ọ yìí. Faja'ala kullu man marra bihi yal'anuhu, níbẹ̀ ni àwọn èèyàn sì ṣe, gbogbo ẹni tó bá ti wá kọjá tó gbọ́n tó ṣẹlẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní ṣépèlé arákùnrin. Faja'a ila nabiyyi sallallahu alayhi wa sallam, níbẹ̀ ni arákùnrin lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá kí ìkí àtọ́lọ́ Ọlọ́run kó máa bá faqal, wọ́n wá ń sọ pé ma laqitu minan nas, sọ fún òjíṣẹ́ Ọlọ́run bá pé òòrìn táwọn èèyàn ṣe fún mi ni, èpè ni àwọn èèyàn ń gbé mi sẹ́. Faqala, òjíṣẹ́ Ọlọ́run bá wá ń sọ fún mi pé inna la'natallahi fawqa la'natihim, èyí tó ju ẹ̀yìn lọ ń bẹ tí wọ́n mọ̀, torí pé Ọlọ́run ọba fúnra rẹ̀ ń gbé ọ ṣépè, èpè Ọlọ́run ọba sì ní fawqa la'natihim, ó tóbi ju tiwọn lọ. Léyìí tí ó ń fi aburú tí arákùnrin ṣe bó ṣe tóbi tó. Thumma qala lilladhi shaka, ní òjíṣẹ́ Ọlọ́run ọba wá ń sọ fún ẹni tí ó lọ fẹjọ́ sùn pé kò fi ìta, Ọlọ́run ọba ó ti gbìjà rẹ̀, torí náà máa padà lọ sílé. Bẹ́ẹ̀ ni eléyìí kọjá. Hadith iwájú ni haddathana Makhlad ibn Malik qala haddathana Abu Zuhair Abdurrahman ibn Maghra qala haddathana al-Fadl يعني ابن مبشر قال سمعت جابرا يقول جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يستدعيه على جاره، فبينا هو قاعد بين الركن والمقام إذ أقبل النبي صلى الله عليه وسلم ورآه الرجل وهو مقاوم رجلا عليه ثياب بياض عند المقام حيث يصلون على الجنائز. فأقبل النبي صلى الله عليه وسلم فقال: بأبي أنت وأمي يا رسول الله، من الرجل الذي رأيت معك مقاومك عليه ثياب بيض؟ قال: أقد رأيته؟ قال: نعم. قال: رأيت خيرا كثيرا. Bó ṣe wà níbí, ṣùgbọ́n tó yẹ kọjá ni pé رأيت خيرا كثيرا. ذاك جبريل صلى الله عليه وسلم رسول ربي، ما زال يوصيني بالجار حتى ظننت أنه جاعل له ميراثا. Ní àfáà gba hadithi wá látọ̀dọ̀ Makhlad ọmọ Malik, látọ̀dọ̀ Zuhair Abdulrahman ọmọ Maghra, látọ̀dọ̀ Alfadl ọmọ Mubashir, èyí tó gbà wá látọ̀dọ̀ Jabir bin Abdullah radiyallahu ta'ala anhuma. يقول, wọ́n ní Jabir bin Abdullah ń sọ báyìí wípé جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يستدعيه على جاره. Ní arákùnrin kan lọ bójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, léyìí tí ó ń lọ fi ẹjọ́ alábàágbé rẹ̀ sùn òjíṣẹ́ Ọlọ́run. Ó sì ṣe kọjá pé arákùnrin àkọ́kọ́ náà ni, ó sì ṣe kọjá pé òmíì ni, torí pé nínú hadithi yìí kò sí àlàyé pé anabi sallallahu alayhi wa sallam ó ní kó ṣe tí arákùnrin hadisi àkọ́kọ́ tí a kà yún sí ni. Fabayna huwa qa'idun bayna rukmi wal maqam. Arákùnrin tí wọ́n lọ fi ẹjọ́ sùn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam yìí, wọ́n ní nígbà tí ó wà láyè kan, bayna rukun, ó wà ní àyè kan tó wà ní àárín òpó tó wà ní masalasi òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wal maqam, àti ibi tí wọ́n máa ti dúró ni pé ibi tí wọ́n máa ti dúró láti kírun sí òkú lára ó ní maqam. Torí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣe àṣàyàn àyè kan níta masalasi tí wọ́n máa ti kírun sí òkú lára nígbà tí wọ́n bá gbókù wá. Ní arákùnrin wà láàrin àyè méjèèjì yìí. Idh aqbala nabiyyu sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ lórí tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí ó dojúkọ òun tó ń bọ̀. Wa ra'ahu rajulu, ní arákùnrin nígbà tó rí òjíṣẹ́ Ọlọ́run ni pé nígbà tó fẹ́ fi ẹjọ́ sùn òjíṣẹ́ Ọlọ́run, ó rí òjíṣẹ́ Ọlọ́run ọba tó dúó, wa huwa muqawimun rajulan, ó dúó pẹ̀lú arákùnrin kan tí wọ́n jọ ń sọ̀rọ̀. Alayhi thiyabun bayad, tí arákùnrin ó wọ aṣọ funfun, indal maqam, ní ààyè tí wọ́n máa ti kírun sí òkú lára. Haythu yusalluna ala aljanaiz, ó ní pé àlàyé nípa almaqam pé haythu yusalluna ala aljanaiz, tí wọ́n bá ní maqam tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbà tó ti ṣe Ọlọ́run bá wà ní Madina, àyè tí wọ́n ti ń kírun sí òkú lára ni wọ́n ń tọ́ka sí. Ṣùgbọ́n tó bá yẹ pà nígbà tó wà ní Maka ni wọ́n ní maqam, wọ́n ń tọ́ka sí maqam Ibrahim, ibi tí Anabi Ibrahim ti dúró nígbà tí wọ́n ń kọ́ Kaaba, ní ìtọ́jẹ́ pé orí pẹ́ẹ́sẹ̀ rẹ̀ Ọlọ́run ọba ṣẹ́kù dòní, òun bẹ̀ ni wọ́n ń pè ní maqam Ibrahim. Fa aqbala nabiyyu sallallahu alayhi wa sallam, ní bẹ́ẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó tẹ̀síwájú, ó wá bá arákùnrin. Faqala, arákùnrin wa ń sọ pé bí abi anta wa ummi ya Rasulallah. Ó ní bí abi anta wa ummi, ẹlẹ́ ọjọ́ kan nínú uslub tí àwọn Lárúbáwá máa lò láti fi hàn pé ẹni tí àwọn ń bá sọ̀rọ̀ ẹnìkan ni tí ó ṣe kókó táwọn ń bá bara gan. Wọ́n sọ fún pé bí abi anta wa ummi, àti bàbá mi àti ìyá tó bí mi lọ́mọ, mo lè fi àwọn méjèèjì, mo lè fi ṣe ìràpadà fún ọ. Wípé tó o bá wà nínú ìnira débi pé èèyàn ni ó máa jẹ́ ìràpadà fún ọ, mo lè fi bàbá mi àti ìyá mi, mo lè fi dípò rẹ níbi tó tóbi dé níwájú mi. Gbogbo lónìí tí wọ́n ń lò fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam láti fi hàn pé ó tóbi níwájú mi ju àwọn òbí tó bí mi lọ́mọ lọ. Ìrí òjíṣẹ́ Ọlọ́run, mani rajulu alladhi ra'aytu ma'aka muqawimaka, ta ni arákùnrin tí mo rí tẹ́ ẹjọ́ dúó, alayhi thiyabun bid, ní ìtọ́ wọ aṣọ funfun. Qala, òjíṣẹ́ Ọlọ́run bá ní aqad ra'aytahu, ǹjẹ́ ìwọ náà rí arákùnrin? Qala na'am, ó ní bẹ́ẹ̀ ni mo rí. Qala, òjíṣẹ́ Ọlọ́run bá ní ra'ayta khayran kathira, Oore ńlá lórí. Tabawa ní ra'aita, ní pé ra'aita khayran kathira, torí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó ń bá arákùnrin náà sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tí a bá wọ ní ra'aitu khayran kathira, ní pé oore ńlá ni mo rí, òjíṣẹ́ Ọlọ́run ọba ó ń rí fà sí ara rẹ̀. Ṣùgbọ́n etí ó súnmọ́ ìtumọ̀ yìí jù náà ni pé ra'aita khayran kathira, ni pé arákùnrin tó rí oore ńlá lórí, torí pé dhalika Jibril, ẹn tó rí yìí ní malaika Jibril alayhi salatu wassalam, sallallahu alayhi wasallam. Pé nínú àwọn gbólóhùn tí a lè lò fún àwọn malaika náà ní ká lọ sallallahu alayhi wasallam, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kí ọmọ bá. Rasulu rabbi, ó ní òjíṣẹ́ Olúwa mi, mazala yusini biljar, òjíṣẹ́ Ọlọ́run bá wá ń sọ tí ó gbé Jibril wá, pé Jibril tó wá yìí, mazala yusini biljar, wọ́n wá ń ṣe ìsítí fún mi ní nípa àwọn ẹ̀tọ́ alábàágbé, nípa ṣíṣe dáadáa sí alábàágbé, nípa jíjìnà sí fífi aburú kan, fífi aburú kan. Hatta dhanantu, òjíṣẹ́ Ọlọ́run bá ní ó tẹ ọ̀rọ̀ yìí mọ́ mi létí títí tí mò ń fi rò pé annahu ja'ilun lahu miratha, pé kọ́dà níbi tí ẹ̀tọ́ rẹ̀ tóbi dé, bóyá Jibril yóò ní nǹkan kan bẹ tí òun náà ní nínú tí mo bá fi ilẹ̀ tí mo bá kú, àbí yóò ní nǹkan kan nínú ogún tí alábàágbé rẹ̀ bá fi ilẹ̀, pé ẹ̀tọ́ rẹ̀ bí ń ṣe ń tẹ̀ mọ́ mi létí, mo fẹ́ lágbọ́yé pé ẹ̀tọ́ ni tí ó tóbi, tí ó tó ti àwọn olùjògún bí àwọn òbí àtàwọn ọmọ, irú dáadáa tó yẹ kí n ṣe sí wọn, irú gbígbé aburú jìnnà tó yẹ kí n ṣe sí wọn, bẹ́ẹ̀ náà ló ti yẹ kí n máa ṣe sí alábàágbé mi níbi tí ẹ̀tọ́ rẹ̀ tóbi dé. Pé hadithi ni tí wọ́n ti túmọ̀ rẹ̀ fún wa níwájú, ṣùgbọ́n àfáàmú wa lábẹ́ eléyìí láti fi ṣe àlàyé pé kò sí tó burú níbi tí ìnira tí alábàágbé ń fi ń kànyàn tí ó bá pọ̀ láti lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sùn, torí pé arákùnrin ó ń lọ fi ẹjọ́ sùn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ni, ó sì ṣe déédéé ìgbà tí malaika Jibril alayhi salam tí òun náà wá ń ṣe àlàyé fún òjíṣẹ́ Ọlọ́run nípa àwọn ẹ̀tọ́ alábàágbé. Bákan náà hadithi ó ń fi hàn wá pé àwọn màláíkà Ọlọ́run ọba ó fún wọn ní agbára láti lè máa pa àwọ̀dà débi pé wọ́n lè yọ ní ìyọsí èèyàn tẹ́yìn ó sì rí wọn, kọ́dà wọn sọ̀rọ̀ èèyàn ọgbọ́rọ̀ wọn, wọ́n ó fún yẹn ní nǹkan èèyàn ọgbà lọ́wọ́ wọn. Ọlọ́kan ọ̀jọ̀kan àdìsí múrò eléyìí wá gẹ́gẹ́ bó ń ṣe máa ṣẹlẹ̀ nígbèsí ayé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Nínú àwọn àdìsí tó gbajúmọ̀ jù wọn náà ni àdìsí ẹlẹ́ẹ̀kejì nínú Arba'una Nawawiyya. Bákan náà tí a bá ń ka àwọn tíra hadith, a máa bá ru wọn pàdé lọ́pọ̀lọpọ̀. Nínú wọn làdìsí arákùnrin tí ó pa èèyàn ká ní ó pa èèyàn 100 lẹ́yìn ìgbà tó túbá, tí wọ́n ní kó lọ sílùú mi ní àwọn màláíkà ó kú sọ́nà, ní àwọn màláíkà dé, wọ́n jáde ní ìjáde èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà sókù rẹ̀. Àwọn màláíkà kẹ́ láwọn ó gbé, àwọn màláíkà ìyá láwọn lọ́tọ́ sí, kó tó di pé arákùnrin kan dé, ó wá ṣe ìdájọ́ láàárín wọn. Bákan náà àdìsí kan ń bẹ léyìí tí Ọlọ́run ọba ṣe àdánwò fún àwọn kan nínú ẹrú rẹ̀, àwọn mẹ́ta. Lẹ́yìn ọ̀rẹ́ yìí Ọlọ́run ọba wá rán màláíkà sí wọn. Bẹ́ẹ̀ náà ni a kà nípa ááyà tó ń fún wa níròyìn Anabi Ibrahim aleyhi salatu wa salam, nígbà táwọn màláíkà wá dé bá tí wọ́n yọ sí ní yọ sí èèyàn. Anabi Ibrahim ọmọ pé màláíkà ni wọ́n, wípé ó ti lọ dáná wá, wọ́n tún wá máa sọ fún pé àwọn èé jẹun, Ọlọ́run ọba rán wọn níṣẹ́ ni, àwọn ní káwọn wá yọjú sí káwọn fi tó létí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kìí ṣe nǹkan kan ni tí kò lè ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ lónìí táwọn ò sì ní mọ̀, torí pé àlẹ́ni tí ó ṣàlàyé fún wa lónìí pé màláíkà mọ̀ ni wọ́n, ṣùgbọ́n kìí ṣe nǹkan aburú ni kó máa ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó máa ṣẹlẹ̀, kìí ṣe nǹkan ìyàlẹ́nu, wallahu ta'ala alam. Torí náà nínú hadithi bákan náà wọ́n fi hàn wá pé nígbà tí a bá dárúkọ màláíkà, ẹ̀tọ́ ni kí a sọ pé sallallahu alayhi wa sallam, tó ti pé èyí tí a máa wíjú ọ̀nà ni alayhi salatu wa salam.
Ṣùgbọ́n kò burú kí a ní sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bó ṣe wá nínú gbólóhùn hadithi. Wallahu ta'ala alam. Inshallah ta'ala fi ìjókòó wa ti báyìí. Ohun tí a wí tí ó ṣe déédéé, kí Ọlọ́run bá kí ọjọ́ ó ṣe wá láǹfààní. Èyí tí ó kù díẹ̀ káàtó, kí Ọlọ́run bá kí ó ṣe àmójúkò fún wa lápapọ̀. Wa subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.